Ó gbọ́dọ̀. Ah, yẹ yẹ yẹ, ó gbọ́dọ̀.
Ó sì bomi sínú kọ́ọ̀pù díkìsù. Ah, ga. Ọdún.
Mo lọ yín nu gbogbo àwọn ọbẹ̀ tó wà létí etí àwo.
No, ó ní fúnra mi ẹsẹ̀. Má bọ̀ gorí ọbẹ̀ mi. Mi ò bẹ̀ ọ́sẹ́. Ẹ bẹ̀rẹ̀ ayín. Ó ti yọ. Bí bá ti pa yín jù. Ìrìn náà pàtàkì láti oúnjẹ. Ó sì mọ jẹun bí obìnrin. Mọ jẹun bí obìnrin.
Bọ́ọ̀lù obìnrin ṣe ń jẹun.
Obìnrin wọn rọra mọ jẹun díẹ̀ díẹ̀, wọ́n mọ fakọ jẹun. Ìwọ òun fakọ sí.
Nǹkan tẹ́ mi nìyí pé kẹ̀mẹ́jà yìí.
Ẹhẹ́n, ó jẹun bí obìnrin.
Ọjọ́ láti wá jẹ bàtà.
Wọ́n á mọ lọ patí, bó ṣe mọ sí patí náà, Ọlọ́run ò ṣe wọn ò ṣe mú ọ jáde.
Yìí ṣe ń jẹ bàtà dáa pàtí.
Wọ́n jẹ́ kó mọ disgrace mi ní patí.
Ìwọ máa jẹ bàbí àrìndì. Ẹ bàtà máa pè é. Láì ṣe fried rice. Ah. Lọ́wọ́n tó.
Ewo lélẹ̀?
Turkey.
Ok, turkey. Ah, ó ti mọ̀ rò pé chicken nìkan ni. Ó ti turkey náà sí ni. Ah. Turkey náà sì wọ ọbẹ̀. Ah. Mo ti yó. Ẹ̀gbọ́n ní oyó gẹ́gẹ́. Oyó. Ah, thank God. Lẹ́gbẹ̀ẹ́ tí mo ti mọ̀ yìí ni mo gbọ́ mo yó lẹ́nu rẹ̀ rí. A sì jẹ́ jẹ́jẹ́ náà fi tóbi.
Lọ́pàá yẹn bẹ́ẹ̀.